جعل المؤمنين إخوة وربط بينهم برباط العقيدة والإيمان.
Ọpẹ́, ẹ̀yìn, iyì, ọlá, ọlà, mo ní, mo tó, mo jẹ́, Ọlọ́run ọba nìkan lónìí. Ọba àwo ni ọba tó já sí wípé ní ó ṣe gbogbo àwa mùmìnì ní ọmọ ìyá, ó sì so wá pọ̀ pẹ̀lú chain àti leash tó já sí wípé ní ó jẹ́ ti ìdàdìsọ́kàn láti mọ Ọlọ́run ọba lọ́kan àti láti ní ìmánì nígbàgbọ́ lérí pé gbogbo ń tọ́lọ́run ọba wa bá ṣe, òun ló ṣe.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد شهادة القلب واللسان.
À ń jẹ́rìí wípé kò sí ọba kan àyàfi Ọlọ́run, ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, kò sórogún fún un, kò sọ́ba kan fún Ọlọ́run. Ìjẹ́rìí tí ń jáde láti inú ọkàn tí ahọ́n wa sì ń sọ ọ́ jáde.
جعل الوحدة قوة وعزا ونجاة من الخذلان.
Ọba wa tá a dúpẹ́ fún yìí, tá a yìn yìí, òun náà lọ́ba tó ṣe ìjọ kan nínú ìgbésí ayé wa, ó ṣe é ní agbára àti iyì àti tó lè múni là kúrò nínú gbogbo tí jábùkù.
وجعل الفرقة ضعفا ووهنا ومدعاة إلى العدوان.
Ọba yìí ló ṣe gbogbo tí ń jẹ́ ìpín sí yẹ́lẹyẹ̀lẹ, ká má ṣọ̀kan, ká má ṣe kan, ó ṣe é ní àárẹ̀, ó ṣe é lábùkù, ó ṣe é lárùn, ó sì tún ṣe é ní tí máa fa ọ̀tá ṣíṣe láàrin gbogbo ẹ̀dá.
وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمد عبده ورسوله.
À ń jẹ́rìí pé ní aṣíwájú wa, olólùfẹ́ wa, ọ̀gá wa, olùkọ́ṣe wa, olùkàyàsí wa, ànábì wa Muhammadu, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run sì lànábì Muhammad.
نبي العجم والعربان.
Ànábì yìí ó ń lásìwájú gbogbo orú ìran tó bá wulẹ̀ ọ́ jẹ́, funfun ni ọ́ ni, dúdú ni, pupa ni, àyìnrín ni, èdèkéde tó bá wulẹ̀ ọ́ jẹ́, òyìnbó ni, Haúsá ni, Yorùbá ni, Yíbò ni, Lárúbáwá ni, ànábì Muhammad lásìwájú rẹ̀.
وحد الله به القلوب بعد شتاتها بالحكمة والقرآن.
Ànábì wa Muhammad lọ́lọ́run fi ṣe sábàbí gbogbo ọkàn tó ti túká, gbogbo òṣèṣì tó ti bàjẹ́, ìgbà tá ànábì dé lànábì tún un ṣe pẹ̀lú ọgbọ́n tọ́lọ́run fún un àti pẹ̀lú òfin alukur'an, ó fi tún gbogbo ayé ṣe.
وجمع به الأمة بعد فرقتها والطغيان.
Ànábì wa Muhammad, gbogbo òjò tó ti fọ́nká, tó ti dàrú, àtàwọn tí wọ́n ti gbẹ́rù gbọ́n rí, tọ́rọ̀ wọn ti dàrú, ànábì wa Muhammad ó tún gbogbo ẹ̀ ṣe, ó sa gbogbo ẹ̀ jọ pẹ̀lú ọgbọ́n rẹ̀ àtòyè tọ́lọ́run bá fún un.
صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا مدى الأيام والأزمان.
Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí àjẹǹjẹ́ tán rẹ̀ kó máa bá ànábì Muhammad, kó máa bá wọn ará ilé rẹ̀, kó máa bá wọn sàábé rẹ̀, àlàáfíà tó pọ̀ kọ́lọ́mbà sẹ́fà ànábì Muhammad àtàwọn ará ilé rẹ̀ ní gbogbo ọjọ́ tígbà bá ń jọ́, tígbà bá ń jẹ́gbà, tọjọ́ bá ń jọjọ́.
أما بعد،
Lẹ́yìn náà,
فإن الرحاء التي تتمحور حولها خطبتنا في هذه الجمعة المباركة في هذا المسجد الجامع المبارك هي فلسفة الوحدة في الإسلام.
Àwọn bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀, Wọ́n ní àdìrú ọ̀rọ̀ àwọn lónìí, àkòrí ọ̀rọ̀ àwọn táwọn fẹ́ bá wa sọ níbi kútúbà tàwọn tòní ní Jímọ̀ alálùbáríkà yìí ní mọ́sálásí Jamiu tó jẹ́ mọ́sálásí alálùbáríkà yìí, ọ̀rọ̀ táwọn fẹ́ bá wa sọ òun náà ní ìmọ̀ ìjìnlẹ̀ tí ń bẹ ń bí ìṣọ̀kan nínú Islam, philosophy of unity in Islam.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run tá a jọ ń gbọ́rọ̀.
أوصيكم ونفسي بتقوى الله.
Bàbá wa láwọn ń sọ àsọọ́lẹ̀ fún wa, àwọn sì ń fún wa ní ìmọ̀ràn wípé ní kọ́dà kìí ṣàwa nìkan, àwọn fún ara àwọn náà lásọ̀ọ́lẹ̀ bẹ́ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run.
فإن تقوى الله هي الحبل المتين الذي يجمع القلوب على طاعته ويوحد النفوس على مرضاته.
Torí pé ní ìbẹ̀rù Ọlọ́run ọba tó dá wa, òun ni okùn tó yí tọ́já sí wípé ní gbogbo ọkàn tí wọ́n bá ń bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ọba yìí ni ó kó wọn jọ lórí ìtẹ̀lé tọlọ́run, yóò sì mú wọn mọ̀nà, yóò tọ́ ẹ̀mí wọn sọ́nà lọ síbi tí Ọlọ́run ọba mi yọ́nú sí tó ni wọ́n máa ṣe.
عباد الله.
Ẹ̀yin ẹrú sìn Ọlọ́run.
حين نتأمل في هذا الدين العظيم نجد أن الوحدة ليست مجرد شعار يرفع ولا كلمة تقال في المناسبات.
Àwọn bàbá wa ìmáàmù àgbà, wọ́n ní tá a bá wo ẹ̀sìn wa, ẹ̀sìn ńláńlá, ẹ̀sìn tó tóbi yìí, a rí i pé ní ìṣọ̀kan àti ìjọkan kìí ṣe wípé ní káka máa wo lógo rẹ̀ lásán ká máa wí lẹ́nu, kìí ṣe pé ní tá a sì máa sọ ní gbogbo ibi tá a bá dé nìkan tá a máa sọ yí pé ní ẹja ṣọ̀kan, ẹja ṣọ̀kan, ẹja ṣọ̀kan, kìí ṣe yíyún lásán o.
وإنما هي مبدأ أصيل وفلسفة ربانية قام عليها بنيان الإسلام.
Wọ́n ní táwa fẹ́ ká mọ̀ lámọ̀dájú òun ni wípé ní ìṣọ̀kan yìí, òun gangan nípìsẹ̀lẹ̀ ẹ̀sìn Islam, òun gangan ní ìmọ̀ ìjìnlẹ̀ tó wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba tọ́já sí wípé ní orí rẹ̀ ní Islam dúró lé lórí. Tí ó bá ti kú òun bẹ́ẹ̀, tí ìṣọ̀kan bá ti kú òun bẹ́ẹ̀, àwọn tí ìṣọ̀kan bá kú òun ọ̀rọ̀ wọn, Islam wọn ò fẹsẹ̀ rinlẹ̀.
فالله سبحانه واحد في ذاته وصفاته وأفعاله.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga tó tóbi, níta fi mọ iyì ìṣọ̀kan ó ní pé Ọlọ́run ọba fúnra ara rẹ̀ ẹyọ kan ni nínú ọlá rẹ̀, ẹyọ kan ni nínú ìròyìn rẹ̀, ẹyọ kan ni nínú iṣẹ́ rẹ̀, ẹyọ kan ni nínú agbára rẹ̀.
والكون الذي خلقه يسير وفق نظام واحد.
Ayé tá a wà yìí, tọ́ba mi dá yìí, táwa náà ń bẹ ń bẹ, Ọlọ́run ọba gbé e kalẹ̀ kó sì máa rìn lérí ìjọ kan, àwa là ń yà yẹlẹyẹlẹ, ọ̀kan lọ́ba mi fẹ́ ká sí.
والقبلة التي نتوجه إليها واحدة.
Ìtẹ́ tún fi mọ̀ bẹ́ẹ̀, ẹ wo ibùdájúkọ tá à ń dájú kọ kírun, gbogbo wa la wà mọ́sálásí jímọ̀ nísìnyí, gbogbo ayé ibì kan náà la dájúkọ, kíbúlẹ̀ ẹyọ kan náà ní gbogbo ayé dájúkọ, wọn dájúkọ bòmíì.
والكتاب الذي نهتدي به واحد.
Bẹ́ẹ̀ sì ni tírà tọ́lọ́run fún wa, Alukuraani tọ́lọ́run fún Muhammadu, tí Muhammadu mú fún wa, kò pé méjì o, ẹyọ kan ni. Ìfi hàn wá yí pé ní àwa kan, àwa gan Ọlọ́run fẹ́ ká jẹ́ ẹyọ kan.
والرسول الذي نتبعه واحد.
Anabi wa Muhammadu, anabi náà tọ́lọ́run rán sí wa, anabi Muhammadu ò pé méjì o, ẹyọ kan ni Mustapha Muhammadu tọ́lọ́run rán sí wa.
فكيف تتفرق القلوب بعد ذلك؟
Kí ló dé táwa wá ń yà yẹ́lẹyẹ̀lẹ, tọkàn wá ń yà yẹ́lẹyẹ̀lẹ, nígbà tá a ti rí i pé ní ẹyọ kan òun náà ló yẹ ká jẹ́, ìṣọ̀kan ló yẹ kó wà láàrin wa?
وكيف تتنازع النفوس وقد جمعتها عقيدة واحدة.
Babban limamu yana kiran al'umma musulmi gaba daya a haɗin kai, a haɗa kai mu sabida a manzon Allah sallallahu alaihi wasallam. Allah mahalicinmu guda daya ne, manzon Allah guda daya ne, Kur'anin mu guda daya ne, addinin mu guda daya ne, akidan mu guda daya ce, kalmar mu guda daya ce, alkiblan mu guda daya ce. Tó bá rí bẹ́ẹ̀, tó bá gbé gbogbo ẹ̀ bó ṣe rí nu ni, ká mọ̀ pín yẹlẹyẹlẹ, káwa náà ká ṣera wa lọ́kàn ṣoṣo ṣoṣo.
يقول الحق سبحانه وتعالى بعد أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run bá ọba òdodo ń sọ báyìí, ìkí Ọlọ́run mímtóbi Ọlọ́run ọba lẹ́yìn wípé ní ká sọ pé awásọ lọ́dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, Ọlọ́run ọba ń sọ báyìí.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ọlọ́run ní ẹ dì mọ́ wọn okùn Ọlọ́run ọba tó yí i, ẹ má pín yẹ́lẹyẹ̀lẹ, ẹ wà lọ́kàn, ẹ wà níṣọ̀kan ṣoṣo.
ولم يقل سبحانه اعتصم فحسب، بل قال جميعا.
Ọlọ́run wá sọ yí pé ní ẹ dì mọ́ okùn nìkan kó pa wá láṣẹ, ó tún wá kàn mọ́lẹ̀ fún wa yí pé ní gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀ o, kò sẹ́kọ̀ọ́ ẹnìkan nù yín, gbogbo yín ni ẹ dì mọ́ okùn Ọlọ́run.
لأن الحق إذا اجتمعت عليه القلوب كان أقوى أثرا وأعظم بركة.
Torí pé ní tí jẹ́ òdodo lódodo, tó bá ti tí ọkàn bá ti papọ̀ sórí rẹ̀, òun ni ó jẹ́ ń tó lágbára jù lórí pa tí ó máa lapa láàrin àwọn èèyàn, tí ó sì máa jẹ́ àlùbáríkà oríire tó tóbi jù láàrin àwọn ẹ̀dá. Tó bá ti kú ò lọ́dọ̀ àwọn èèyàn, wọ́n ṣàfẹ́kù gbogbo tí jẹ́ dáadáa.
وكانت الأمة به أشد قوة وأرسخ بنيانا.
Dájúdájú ìjọ látara bẹ́ẹ̀ yóò máa jẹ́jọ tó lágbára, ẹsẹ̀ ẹ̀rùn ó sì rinlẹ̀ ṣinṣinṣin lórí yìí pé ní wọ́n ti jẹ́ àṣọ, wọ́n ti jọ́ kan, wọ́n ti ṣọ̀kan.
عباد الله.
Ìyẹn rúṣin Ọlọ́run.
إن الإنسان وحده ضعيف.
Ọmọ ènìyàn fúnra ara rẹ̀ ọ̀lẹ lọ́mọ ènìyàn alágbára.
ولذلك خلق الله الناس محتاجين بعضهم إلى بعض.
Nítorí ẹ̀ ìní òfin rọrùn, we cannot live independently. A lè gbé láì gbára tira wa, láì ní bùkátà lọ́sọ́dọ̀ ara wa. Kẹ́mi ó fẹ́ kọ́lé nísìn, ìyìn lè jẹ́ bíríkìlà, kí n tún jẹ́ káfíńtà, kí n tún jẹ́ electrician, kọjá pé èmi náà ní kanlé, èmi náà ní rẹ, èmi náà ní ṣe táìsì. Á pín sẹ́yìn ni àwọn kan ní ọmọ ṣe á, ẹnìkan ò lè já wa dé, àjọpín ni.
فالغني يحتاج إلى الفقير ليؤدي حق الله في ماله.
Ẹni tó jẹ́ olówó tọ́jọ́ lọ́rọ̀, òun náà ní bùkátà lọ́sọ̀dọ̀ tálíkà tó bá fẹ́ pé ìwọ Ọlọ́run ọba tó bá mi ní kó ṣe, ó fẹ́ yọ sàká, ó fẹ́ ṣe sàárà, àfi kó rí tálíkà tí ó fún un. Tí ó bá sí tálíkà kò lè rí i ṣe, ajẹ́pẹ́ òun náà ní bùkátà lọ́sọ̀dọ̀ tálíkà.
والفقير يحتاج إلى الغني ليستقيم معاشه.
Bẹ́ẹ̀ sì ni tálíkà náà tọ́já sí wípé ní àtijẹ àti mu ó nira fún òun náà, ó ní bùkátà lọ́sọ̀dọ̀ olówó torí pé Ọlọ́run ò ní sowó kalẹ̀ fún un láti sánmọ̀, yóò ràn án yàn sí i náà ni, òun náà ní bùkátà lọ́sọ̀dọ̀ olówó.
والعالم يحتاج إلى العامل والعامل يحتاج إلى العالم.
Bẹ́ẹ̀ sì ni onímọ̀ tó mọ tíọ́rì, òun náà ní bùkátà lọ́sẹ̀dẹ̀ ẹni tó mọ pírátíkà, òun tí ó mọ gbé jáde. Bẹ́ẹ̀ sì lẹni tí ó ṣe pírátíkà, òun náà ní bùkátà lọ́sẹ̀dẹ̀ ẹni tó mọ tíọ́rì.
Tí ó máa gbé ìmọ̀ yẹn jáde tóun náà fi máa ṣe bó ṣe yẹ kó ṣe. Gbogbo wa la ní bùkátà síra wa, a lè dágbé, a lè dálò, a lè dá sí nǹkan kan.
وبهذا يتحقق التكامل والتكافل الذي أراده الله لعباده.
Pẹ̀lú kájọ ṣàṣepọ̀, pẹ̀lú kájọ pààrọ̀ tí ń bẹ lọ́wọ́ ara wa, ilé àfi máa bẹ nírọ̀rùn láàfi pé nírọ̀rùn ó fi dé bá wa, tọ́já sí wípé ní irú ntọ́nà ń rò wá rò wípé ní ká máa jẹ́ rọ̀rùn, ká máa bẹ lálàáfíà, ká máa ṣèkan ní ó fi jẹ́ tiwa.
ومن هنا نفهم أن الوحدة لا تعني إلغاء الاختلاف، وإنما تعني توجيه الاختلاف نحو التكامل والتعاون.
Níbí yìí a wá gbọ́ yé wípé ní ìtí ń jẹ́ ìṣọ̀kan kìí ṣe wípé ní ká má ní differences ni, kìí ṣe wípé ní ká má ní tó yàtọ̀ síra wọn ni, nítorí wípé ní eléyìí lè ní èrò míì, eléyìí lè lérò míì, eléyìí lè lérò míì. Àmọ́ ń tà ń fẹ́ ni wípé ní gbogbo ń tá a bá nínú tá a bá ní tó yàtọ̀tọ̀ síra wọn, kájọ pàápọ̀ kọjọ gúnlẹ̀ síbì kan, kó wá jọ sèso ẹyọ kan ṣoṣo. Èyí ń lọ́lọ́run fẹ́.
لا نحو التنازع والتخاصم.
Kì í ṣe wípé ní a wà wípé ní àyà lọ́tọ̀ọ̀tọ̀ ká máa fi jà, èyí ńkọ́ o, kò yẹ ká máa fi jà. Tẹ́lẹ̀ yìí bá ní tiẹ̀ tó mú wá, tọ̀hún mú tiẹ̀ ó mú wá, eléyìí nú tiẹ̀ ó mú wá, tá a bá pa á pọ̀ kó wá já sí wípé ní odidi kan ní ọ̀dà, nítorí pé ìpìsẹ̀lẹ̀ wa ẹyọ kan ṣoṣo náà.
فكما أن الجسد الواحد يتكون من أعضاء مختلفة في أشكالها ووظائفها.
Ìta lọ mọ̀ ní wípé ní wọ́n náà mú ara rẹ gẹ́gẹ́ bí example, ara rẹ nìkan tó dá dúró ní ara rẹ kò máa jára, ó ní àwọn tí fi ń jára, ojú wà ń bẹ̀, orí wà ń bẹ̀, imú wà ń bẹ̀, ọwọ́ wà ń bẹ̀, ẹsẹ̀ wà ń bẹ̀, abẹ́ wà ń bẹ̀, inú wà ń bẹ̀, ìlò fi ń jára ló fi ń jẹ́ èèyàn. Gbogbo wọn yìí wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe, àwọn ni wọ́n fi ń jẹ́ ara lódìdí.
لكنها تعمل جميعا لتحقيق حياة الجسد وسلامته.
Gbogbo àwọn eríkèéríkèé yìí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe, lára fi ń jẹ́ ara, lára fi ń lálàáfíà, lára fi ń dúró. Nǹkan kan ò gbọ́dọ̀ yọ kúò, tó bá ti yọ kúò ara àwọn ò pé mọ́.
كذلك الأمة تتكون من مذاهب ومواهب وأحزاب وآراء متعددة.
Gẹ́gẹ́ báwo èèyàn náà ṣe rí nu, bẹ́sìn Ọlọ́run ṣe rí nu. Ẹ̀sìn Ọlọ́run, a lè rí Tìjàníyà, a lè rí Kàdìríyà, a lè rí Sàlàfíyà, a lè rí Ìkìlàsíyà, a lè rí Sàkìbàdíyà, a lè rí gbogbo gbogbo rẹ̀ a lè rí. Àmọ́ tí gbogbo rẹ̀ ká so mẹ́sìn Ọlọ́run, kẹ́sìn Ọlọ́run wa jẹ́ kan, bára wa náà ṣe jẹ́ kan.
لكنها تجتمع على مقصد واحد وغاية واحدة.
Ṣùgbọ́n tá à ń fẹ́ lára gbogbo bá a bá ṣe pín àwọn mọ̀sáìbù tá a pín yìí, gbogbo oríṣiríṣi ọ̀nà tá a bá pín kọjá sí wípé ní a dúró lérí èròǹgbà ẹyọ kan, òun náà ní wípé ní Allahu ẹyọ kan ni, ẹ̀sìn Islam ẹyọ kan ni, ntọ́lọ̀ ní àwọn àṣìláyé ẹyọ kan ni.
ولذلك ضرب لنا رسول الله أرواء الأمثلة فقال: مثل المؤمنين في توديهم وترحمهم وتعاطفهم كمثل الجسد الواحد.
Fún di eléyìí ìní òjíṣẹ́ ńlá Muhammad, ọ̀gá wa Ànábì Muhammad, ó fi àpèjúwe tó rẹwà tó dára jù, ó fi rinlẹ̀ fún wa. Ànábì ní àpèjúwe ẹ̀yin mùmìnì nípa níbi ìmọ̀ fẹ́ràn ara yín, ìmọ̀ ṣàánú ara yín, ìmọ̀ sìkẹ́ ara yín, ẹ dà gẹ́gẹ́ bí ara ẹyọ kan ṣoṣo, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ rí o.
إذا اشتكى منه عضو تداعى له سائر الجسد بالسهر والحمى.
Tọ́já sí wípé ní tí ara kan tó bá ti nínira nínú ara yín, lápèjúwe kí ìnira ọba inú, kí inú ọmọ rùn yàn, orí ò ní dúró déédéé mọ́, Ojú ò ní rìnà dáadáa mọ́, etí ò ní gbọ́rọ̀ dáadáa mọ́, imú ò ní gbọ̀n kankan dáadáa mọ́, ọwọ́ ò ní ṣe gbé dáadáa, ẹsẹ̀ ò ní ṣe gbé dáadáa, látara anú téèyàn ti ń rún yàn. Eríkèé kan ní ń jẹ̀rora, gbogbo ara yòókù náà máa bá a pín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ rí o, bẹ́ẹ̀ lọ́lọ́run ní káwa mùmìnì kárí lànàbíà Muhammad kìlọ̀ fún wa.
عباد الله.
Yẹrù sí Ọlọ́run.
إن من أخطر أخطاء الناس اليوم أنهم يريدون الاتفاق في كل شيء.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀, wọ́n ní nínú àṣìṣe tí fi léwu jù fáwọn èèyàn, ó ní yí pé ní a máa fẹ́ kọjá sí pé ní gbogbo nǹkan kó rí bákan náà, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe kí wọ́n náà máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n náà máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n náà máa ṣe bẹ́ẹ̀, kò lè rọrùn. Ọlọ́run dá bákan náà, kò lè ṣeé ṣe.
فإذا وقع الاختلاف في أمر فرعي أو اجتهادي تحولت الأخوة إلى خصومة.
Fún di eléyìí ń gbọ́dọ̀ pé ní tá à ń fẹ́ nu tẹ́lẹ̀ yìí bá wá ń ṣe ìjọ kan, bóyá Tìjàníyà ni, yóò fẹ́ kí gbogbo ayé ọmọ ṣe, Kàdíríyà yóò fẹ́ kí gbogbo ayé ọmọ ṣe, Ìlàsíyà yóò fẹ́ kí gbogbo ayé ọmọ ṣe, Sàlàfíyà yóò fẹ́ kí gbogbo ayé ọmọ ṣe tóun ṣe òní, tó sì já sí wípé ní tá a bá yapa níbi àwọn ẹ̀túntún báwọn ní àti níbi àwọn ìyànjú báwọn ní, kò yẹ kó dìjà, àmọ́ lọ́dọ̀ wa àti sọ dìjà, àti sọ di wàhálà láàrin wa.
وتحول الحوار إلى نزاع.
Tá a bá wá ń bára wa sọ̀rọ̀ nípa ẹ̀sìn àbí ń gba kankan, yóò wá lọ di àròyé, yóò dìjà, ipe ní a máa búra wa, ipe ọ̀mọ́ èmi mọ̀ mọ́, ọ̀mọ́ èmi mọ̀ mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀.
وربما تحولت النصيحة إلى قطيعة.
Kọ́dà ńgbà míì tẹ́lómi bá ń ṣe wáàsí àbí ń ṣe ìmọ̀ràn fún wa, á sọ ọ́ dìjà máa lọ́wọ́, nítorí kíni? Nítorí àkàkùn pé kìí sara wa, kò ṣe ń tà wá ń ṣe kò jára wa. Bẹ́ẹ̀ sì ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìpìsẹ̀lẹ̀ wa ìkan náà ni, bákan náà ló yẹ ká mọ̀ra wa sí.
أما الإسلام فقد علمنا أن نجتمع على الأصول والثوابت وأن نتسع لما يزوغ فيه الاجتهاد والاختلاف.
Ìtí Ìsìláàmù fi yé wa, tọ́lọ́run fi mọ̀ wá nínú ẹ̀sìn wa, òun ni yí pé ní túláàsì ntọ́jẹ́ pìsẹ̀lẹ̀ a gbọ́dọ̀ pé lórí ẹ̀. Ká kírun, ìpìsẹ̀lẹ̀ ni, ẹnìkan ò lè yí padà. Ká gbààwẹ̀, ìpìsẹ̀lẹ̀ ni, ẹnìkan ò lè yí padà. Ká yọ sàká, ká lọ hajj, ẹnìkan ò lè yí padà. Àmọ́ àwọn nǹkan ń bẹ tó já sí pé ní ẹ̀túntún ni, èèyàn lè mú un tó bá wù wá ń bẹ̀, èèyàn lè mú un tó bá wù wá ń bẹ̀, tó bá fi wọn ẹ̀sìn tó bá rí bẹ́ẹ̀, Ìsìláàmù gbà wá láyè irú ẹ̀.
وأن يكون اختلافنا سببا للتكامل والتكافل لا سببا لتدابر.
Tó bá wá já sí wípé ní irú àwọn ìyapẹ̀ ẹnu bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ó dìjà mọ́, ẹ jẹ́ ó máa jẹ́ okùnfà láti mú èròǹgbà wa pé, láti mú èròǹgbà wa rọrùn, kìí ṣe èròǹgbà wa láti mú ìfàsẹ́yìn bá wa. Ẹ jẹ́ ká jẹ́ á máa rò ó bẹ́ẹ̀, ká máa ṣe é bẹ́ẹ̀.
عباد الله.
Yẹrù sí Ọlọ́run.
إن عواقب الفرقة الوخيمة ليست مقصورة على خلاف فكري فحسب.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀, wọ́n ní sẹ́ rí àwọn ìgbẹ̀yìn burúkú tí ń bẹ fún kápín yẹlẹyẹlẹ, kápín yẹlẹyẹlẹ, kìí ṣe wípé ní àsìgbọ́ láàrin ara wa nìkan ni o, kìí ṣàsìgbọ́ nìkan ìní ń fa kápín yẹlẹyẹlẹ, àsìgbọ́ nìkan kọ́ o.
بل قد تكون سببا في ضياع المصالح.
Bọ́yẹ̀ ni wípé ní ó lè jẹ́ okùnfà tí ó fi ṣàkóbá fún gbogbo dáadáa tí ń bẹ láàrin wa. Àní bára wa ṣe mọ́, àní ṣe dáadáa síra wa mọ́, ní tó lè fànú o, ẹja jìnnà sí i.
وتعطيل الطاقات.
Kódà gbogbo tí jẹ́ okùnfà dáadáa láàrin wa yóò fòun pínyà sí tá à ní ṣe pọ̀ mọ́.
وتسلط الأعداء.
Bákan náà yóò tún fa ká máa dẹ ọ̀tá síra wa, ọ̀tá ó máa lékún, fìtínà ó máa lékún, wàhálà ó máa lékún, àwa gan ò ní gbádùn sẹ̀mí nínú ìgbésí ayé wa.
وضعف الأمة وتراجعها.
Yóò wá fa wípé ní ọ̀lẹ́ ọba Yóò bá wa àlè ó mọ̀ ìkáàrí ọba wa, ìfàsẹ́yìn ọba wa, àní rí lọ síwájú mọ́.
يقول سبحانه وتعالى ولا تنازعوا فتفشلوا فتذهب ريحكم.
Ọba tó dá wa sọ báyìí. Ẹ̀gbọ́n tó lọ́wọ́ ọba tó bá mímọ́ ọba tó la rẹ̀ ga sọ ni Ọlọ́run ní ẹ má ya pẹ́ẹ́nu, ẹ má pẹ́ yẹlẹyẹlẹ, kẹ́ ẹ má bàa lulẹ̀, kágbára yín ọmọ wàá sá lọ.
أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم.
Bàbá làwọn sọ ọ̀rọ̀ wọn táwọn sọ yìí, àwọn ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run fún ara wọn àti fún gbogbo mùsùlùmí àti fẹ́yìn tẹ́ ń gbọ́ wa kúrò níbi gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀yin náà máa tọrọ àforíjì torí pé Ọlọ́run ọba ọba aláforíjì, ọba tí kẹ́ni ni.
لله حمدا كثيرا طيبا مباركا فيه.
Ọpẹ́ dúdú tí Ọlọ́run ọba ni, ọpẹ́ tó já sí wípé ní adú lọ́pọ̀, èyí tí fi rẹwà, tí fi dájú, tí sì fi lálùbáríkà, èyí tí Ọlọ́run ọba ń fẹ́ tó sì yọ́nú sí.
كما يحب ربنا ويرضى.
Gẹ́gẹ́ bọ́lá ọba ṣe ń fẹ́ ká máa dùn fóun tó sì yọ́nú sí fún wa.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له في كل ما قضى وأمضى.
A sì ń jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, kò sí orogún fún un, kò sí orogún fún un, kò sẹ́nìkan ló lágbára níbi tọ́ba mi bá ti kọ, tọ́ba mi ká dára nǹkan wípé bí ó ṣe rí ni ẹgbẹ̀rún èèyàn gbogbo ayé yìí ò lè yí padà, bọ́ba mi ṣe fẹ́ ní ó rí. Ẹni tí ọba gbà òun ni ọmọ ṣe.
وأشهد أن سيدنا محمد المجتبى المرتضى عبده ورسوله منقذ موت القلوب والمرضى.
A sì ń jẹ́rìí pé aṣíwájú wa, olólùfẹ́ wa, àyànfẹ́ Ọlọ́run, ẹni tọ́lọ́run bá yọ́nú sí, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Gbogbo ọkàn tó ti kú, ànábì yè wọn, gbogbo ọkàn tó dá láàárẹ̀, ànábì sọ wọ́n déèyàn.
صلى الله عليه وعلى آله وصحبه وسلم كلما جن ليل أو انقضى.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, ó dá jẹ́njẹ́ta rẹ̀ kó máa bá síwájú wa Muhammad, kó máa bá wọn sábẹ́ rẹ̀ ní gbogbo ìgbà tí alẹ́ bá ń lẹ́ tilẹ̀ bá sì mọ́.
أما بعد.
Lẹ́yìn náà.
فيا عباد الله.
Ẹ̀yin ẹrú sí Ọlọ́run tá a jọ wà nínú mọ́sálásí lọ́sàn.
أيها المذاهب والأحزاب الإسلامية في مدينة إيلوري وما جاورها.
Bàbá wa ìmáàmù àgbà wọn làwọn pe gbogbo àwa lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo àwa ẹlẹ́gbẹ́ Ìsìláàmù tá a pín yẹlẹyẹlẹ nílùú Ìlọrin tá a wà ń bẹ̀ yìí àti gbogbo agbègbè Ìlọrin.
والمدارس.
Àti gbogbo àwa ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ tá a pín yẹlẹyẹlẹ.
أيها القديريون والتيجانيون، أيها السلفيون، أيها الإخلاصيون.
Bàbá làwọn pe gbogbo wa o, àwa tá a jẹ́ Kàdíríyà, àwa tá a jẹ́ Tìjàníyà, àwa tá a jẹ́ Sàlàfíyà, àwa tá a jẹ́ Ìlàsíyà, gbogbo wa pátápátá nílùú Ìlọrin àtàgbègbè rẹ̀, àwọn pè wá o.
أيها الأدبيون والمركزيون والزمهريون.
Gbogbo àwa tó já sí wípé ní a jẹ́ àdàbíyà, àwa tá a jẹ́ mọ̀nìkàsíyà, àwa tá a jẹ́ àgbàjíyà, àwa tá a jẹ́ gbogbo yàyàyàyà tá a bá wulẹ̀ ọ́ jẹ́, bàbá làwọn pé gbogbo wa o pẹ̀lú yàyàyà wa.
لا غرو في أن تختلفوا، ولكن العيب كل العيب في الخلاف.
Kò sí ní tó burú ń bẹ̀ bá a ṣe pín ní ọ̀dà mọ̀nìkàsíyà, àdàbíyà, tìjàníyà, kàdìríyà, bá a ṣe pín kò sí ní tó burú ń bẹ̀, èèyàn pín náà ni, àmọ́ pínpín ni kò gbọ́dọ̀ dá wàhálà alẹ̀, ó yẹ ká lọ́ọ́ fi ẹnu rẹ̀ sọ ojú kan ni.
اجعلوا من بيوتكم منارات للوحدة.
Gbogbo yín nínú ilé yín, sóòrò ẹyọ kan ìníkà ẹgbẹ́ sínú ilé yín, sóòrò Òjọ́ kan ìníkẹ́jọ́ máa jẹ́ tí ó máa hàn nínú ilé yín, tó já sí pé ní ìjọ àdàbíyà pápádé mọ̀rìkàsí ẹ̀pẹ̀rẹ̀ ayín nìkan náà, tìjàníyà pẹ̀lú kàdìríyà ẹ̀pẹ̀rẹ̀ ayín nìkan náà, ìkìlàsíyà, sàlàfíyà, gbogbo yín ẹ̀pẹ̀rẹ̀ ayín lọ́kàn náà, ẹ má pín yẹlẹyẹlẹ mọ́, ẹ ṣọ̀kan náà kí gbogbo ọmọ ìjọ kan.
ومن مساجدكم مراكز للألفة والمحبة.
Ní masalasi yín, ẹ fàyè lẹ̀ kọjá sí wípé ní àwọn àyè wà ń bẹ̀ tọ́já sí wípé ní ìfẹ́ àti ìrẹ́pọ̀ yóò máa ṣẹlẹ̀ ń bẹ̀. Tẹ́ ẹ bá wọ mọ́sálásí ara yín, tẹ́ ẹ bá wọlé kéwú ara yín, ẹ gba ara yín láyè kọjá sí wípé ní kò sóǹpinya láàrin yín, ẹ múra yín bákan náà.
ومن ألسنتكم أدوات للإصلاح وجمع الكلمة لا وسائل للفرقة وإشعال الخلاف.
Irinṣẹ́ rẹ ni kó máa jáde lẹ́nu yín, ọ̀rọ̀ rẹ ni kó máa jáde lẹ́nu yín, àtúnṣe ni kó máa jáde lẹ́nu yín. Kìí sọ̀rọ̀ tí ó máa dá wàhálà lẹ̀, tí ó sì máa dá òǹpinya lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ lórí Facebook, lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ rẹ ni ẹ máa sọ. Ẹ má dá wàhálà lẹ̀ mọ́. Ọ̀rọ̀ búlẹ̀ ń sọ, ẹ̀ ń dayé rú, ẹ̀ ń dà wá rú, ẹ̀ ń dà ní wọ́n máa rú. Ẹ lọ tún ọ̀rọ̀ yín ṣe, ẹ lọ tún ṣe sí yín ṣe.
اللهم ألف بين قلوب المسلمين وأصلح ذات بينهم وأهديهم إلى سبل السلام.
Ọlọ́run o, ṣe ìrẹ́pọ̀ sí ọkàn gbogbo àwa mùsùlùmí, pa ọkàn wa pọ̀, kó o sì tún gbogbo ohun tí ń bẹ láàrin wa ṣe, kó o sì fọ̀nà mọ̀ wá lọ sọ́nà rẹ̀, ojú ọ̀nà àlàáfíà.
وأخرجهم من الظلمات إلى النور واجمع كلمتهم على الحق ووحد صفوفهم وأبعد عنهم أسباب الفرقة والنزاع والخلاف.
Ọlọ́run o, mú wa kúrò nínú òkùnkùn kó o fi wá sínú ìmọ́lẹ̀. Ọ̀rọ̀ wa kọjọ́ papọ̀ lérí òdodo, sáfù wa ṣe é lọ́kan, ọ̀rọ̀ ẹnu wa ṣe é lọ́kan. Gbogbo àwọn tí fa kéèyàn pín yẹlẹyẹlẹ jákujáku, Ọlọ́run yọ kó nu àlámọ̀rí wa.
اللهم احفظ بلادنا مسلمين.
Mọ́jọ́ kan wá mọ́. Ọlọ́run o, ìlú wa ìlú Ìlọrin àti gbogbo ìlú mùsùlùmí, ìṣọ́ rẹ, ààbò rẹ, àánú rẹ, Ọlọ́run mọ́sàbọ̀n fi lépa bá gbogbo wa.
وانشر فيها الأمن والإيمان والسلامة والاستقرار والرخاء.
Ọlọ́run. Ọlọ́run o, jẹ́ ọ̀pọ̀ fọ́nká sínú ìlú wa, fọ́nká sínú ìlú wa, ìfọ̀kànbalẹ̀, ìmánì, àlàáfíà, ìdúróṣinṣin, ìsẹ̀mí ìrọ̀rùn, ìgbáyé ìrọ̀rùn. Gbogbo àwọn tí wọ́n ń gbé èèyàn, tí wọ́n ń gbé wọn, tí wọ́n ń kidnap wọn, Ọlọ́run bá wa lé wọn jìnnà, bá wa pa wọ́n rẹ́, kó wọn kó láàrin wa.
وانصر أميرنا أمير المسلمين.
Bàbá wa ọba mùsùlùmí, ọba mùsùlùmí nílùú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, Ọlọ́run o, bá wa ràn wọ́n ṣe, bá wa pẹ̀lú wọn, bá wa ṣàánú.
الشيخ الدكتور إبراهيم ذو القرنين الجمبري.
Àwọn náà ni bàbá wa, bàbá wa, báwọn bàbá wa àgbàlagbà ṣe dákọ̀ wọn òun, bẹ́ẹ̀ náà ni ó kọ wọn ń jẹ́. Èmi ò tún dá mọ́gbà táwọn àgbàlagbà ti dákọ̀ wọn.
ناصرا عزيزا.
Báwa ṣàránṣẹ́ tó pọ̀ fún bàbá wa ọba ìlú Ìlọrin, àránṣẹ́ tó fojú hàn tó tóbi. Ọlọ́ba ṣe fún wọn.
وفتح له فتحا مبينا.
Ọlọ́run o, èyí tó sí fún wọn nínú ọ̀nà nínú àránṣẹ́ kèétó, báwa ṣe gbàyè fún wọn sí, jọ́lá wọn gbàyè sí, sọ̀rọ̀ wọn gbàyè sí, ṣe dáadáa wọn gbàyè sí.
وأدم حياته وطول عمره مع العافية الكاملة الدائمة.
Ọlọ́run o, báwa tó wa lọ́rẹ̀ mi wọn, jẹ́kẹ́mi wọn ogun, báwa fún wọn lálàáfíà tó péye tí ó máa lọ bẹ́ẹ̀ gbére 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 pẹ̀lú kí wọ́n lò ó kó tún pẹ́, kó tún pẹ́, kó tún pẹ́, kó tún pẹ́. Sàmì nàjẹ̀mọ́.
بلطفك يا لطيف يا قدير.
Kó sì ń ta fi bẹ́ o, àánú rẹ la fi bẹ̀ ọ́, torí pé ní ọlá ọba, ọba aláàánú, ìwọ ló sì ń kọ nǹkan kalẹ̀, ẹnìkan ò lágbára tó o bá kọ fún wọn pé kó rí bẹ́ẹ̀, ta ni ó mú Ọlọ́run sí?
إنك على كل شيء قدير.
Gbogbo nǹkan ló sì lágbára, kò sí ní tó lágbára, kò sí ní tó lè ṣe, kò sí ní tó ṣe lánàá, lónìí, lọ́la, láéláé, agbára rẹ ni ó máa borí gbogbo agbára.
واحفظ اللهم حاكمنا حاكم ولاية كوارا ومتعه بتمام الصحة والعافية.
Bàbá wa His Excellency Governor Kwara State, Ọlọ́run o, báwa fi sọ rẹ sọ wọn, dáàbò rẹ bò wọ́n, kó fún wọn lálàáfíà, kó jẹ́ wọn láṣeyọrí lórí iṣẹ́ wọn.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
Lẹ́ẹ̀kan sí, bàbá wa ọba mùsùlùmí, ọba ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀, Ọlọ́run bá ṣàránṣẹ́ tọ́pọ̀ fún yín, àlàáfíà tọ́pọ̀, ìdùnnú tọ́pọ̀, Ọlọ́run bá ṣe fún bàbá wa ọba ìlú Ìlọrin.
وانصر وزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين.
Báwa ṣàránṣẹ́ fún gbogbo àwọn àlùfáà tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ bàbá ọba Ìlọrin, gbogbo àwọn mọ́gàjí, gbogbo àwọn balógun, gbogbo àwọn dáúdù àti gbogbo àwọn dògárà yìí, gbogbo àwọn tí wọ́n rọ kiri pa bàbá ọba Ìlọrin, àránṣẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wọn lápapọ̀.
واكتب السلامة والعافية علينا وعلى الحجاج والغزاة والمسافرين والمقيمين في برك وبارك من أمة سيدنا محمد أجمعين.
Ìwọ Ọlọ́run o, bá wa kọ àkọọ́lẹ̀ àlàáfíà fún àwa náà lálàáfíà, gbogbo mùsùlùmí, àwọn olórí, àwọn èrò ájìnú wa tí wọ́n dé, àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti fún wọn lálàáfíà, àwọn ológun, àwọn onírìn àjò, àwọn onílé, àwọn àlejò, nílẹ̀ ọ̀lẹ̀, nínú omi, ní gbogbo ibi tí mùsùlùmí bá wà, Ọlọ́run jẹ́ àlàáfíà ọba bá gbogbo wọn.
عباد الله.
Ẹ̀yin ẹrú sìn Ọlọ́run.
إن الله يأمر بالعدل والإحسان.
Ọlọ́run pa wá láṣẹ ká máa ṣe déédéé, ká máa ṣe dáadáa.
وإيتاء ذي القربى.
Ká máa tọ́jú àwọn tó bá súnmọ́ wa nínú ẹbí, nínú ara.
وينهى عن الفحشاء والمنكر والبغي.
Ọlọ́run kọ̀ fún wa ká má máa hùwà àbàjẹ́ mọ́, ìwà ẹ̀ṣẹ̀, ìwà ọ̀tẹ̀, Ọlọ́run ní á jìnnà sí.
يعظكم لعلكم تذكرون.
Ìkìlọ̀ lélẹ́yìí tọ́lọ́run bá ń kìlọ̀ fún yín, ń kìlọ̀ fún gbogbo alápapọ̀, ká lè gbọ́, ká lè gbà. Ọlọ́run jẹ́ á gbọ́, Ọlọ́run jẹ́ á gbà.
قوموا إلى صلاتكم يرحمكم الله.
Ẹ jẹ́ á dìde lọ síbi ìrun wa, Ọlọ́run kó ṣe kẹ́ rẹ̀ fún gbogbo alápapọ̀.